Lówùúrọ̀ yìí, à ń bá wa sọ̀rọ̀ nípa Jésù Kristi mú ọ lára dá. Jésù Kristi mú ọ lára dá. Nínú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 18 sí 20 rẹ̀, Jésù wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára lé ọ̀run àti lé ayé lé a fi fún mi. Nítorí náà, ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ sí orílẹ̀-èdè gbogbo, ẹ lọ sí ìlú gbogbo, ẹ lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ènìyàn, kẹ́ ẹ sì máa bamtisí wọn. Àwọn tó bá ti gbàgbọ́, ẹ bamtisí wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, kí ẹ sì kíyèsí, kí ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín níbi gbogbo, nígbà gbogbo, títí ó fi dé òpin ayé. Dájúdájú, mo ti ń ṣe àtẹnumọ́ àwọn nǹkan kankan pé Jésù Kristi tí à ń wàásù rẹ̀ yìí, ó ń bẹ láàyè títí di ìsinsìnyí, ó ń bẹ láàyè títí láéláé. Nítorí náà ló ṣe wà pẹ̀lú wa níbi gbogbo. Ó sọ fún wa wípé ibikíbi tí ẹ bá lọ, ibi gbogbo tí ẹ bá wà, mo wà pẹ̀lú yín níbẹ̀ pẹ̀lú gbogbo agbára mi. Gbogbo agbára tí mo gbà látọ̀dọ̀ bàbá wa, agbára lọ́run àti ilé ayé, agbára tó ń dáńdè, agbára tó ń tú sílẹ̀, gbogbo agbára yẹn wà lọ́wọ́ mi. Màá sì wà pẹ̀lú yín pẹ̀lú gbogbo agbára yìí. Nítorí náà la ṣe ń ṣe àtẹnumọ́ rẹ̀ yìí pé Jésù Kristi yìí kò yí padà, ó bẹ láàyè títí láéláé. Àtẹnumọ́ wa nìyí pé Jésù wà láàyè láti wà láti ṣiṣẹ́ ìyanu, láti ṣiṣẹ́ agbára. Ohun kan náà tó ṣe níjelòó nínú Bíbélì nínú Májẹ̀mú Tuntun, òun náà ló tún ṣe lákòókò yìí. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ yóò ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, tó bá gba ìwàásù wa gbọ́, Olúwa yóò ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Bí ibi kíkà wa lénìí, bí ibi àti kà lénìí yìí, ó ń sọ fún wa bí Jésù ṣe jẹ́ olótìítọ́. Ibikíbi tí a bá sì sí ń wàásù, ó túmọ̀ sí pé Jésù wà níbẹ̀. Ó ní ẹ kíyèsí, èmi wà pẹ̀lú yín títí ó fi dé òpin ayé. A ò tí ì dópin ayé báyìí o, a ṣẹ̀ṣẹ̀ ń lọ sópin ayé ni, ṣùgbọ́n títí ó fi dé òpin ayé ni Jésù wà pẹ̀lú àwọn ìránṣẹ́ rẹ̀. Nínú ibi tí a ti fẹ́ kẹ́kọ̀ọ́ lónìí, nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 32, ibẹ̀ la ti fẹ́ kọ́ ẹ̀kọ́ ti òwúrọ̀ yìí. Ó ń sọ fún wa nípa pé Jésù Kristi mú ọ lára dá. Yẹn ni pé níbi tó o bá wà nísinsìnyí, Jésù wà níbẹ̀, ó wà níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ibikíbi tí a bá lè rí oòrùn, ìjọba rẹ̀ yóò tàn káàkiri. Ibikíbi tó o bá wà, Jésù wà níbẹ̀. Ibikíbi tó o bá wà nísinsìnyí, ẹ̀mí Ọlọ́run wà níbẹ̀ láti ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Lẹ́yìn ikú àti àjíǹde Jésù Kristi ló farahàn àwọn àpèsèlè rẹ̀. Ó bá wọn gbé fún 40 ọjọ́, ó sì tún pàṣẹ fún wọn pé kí wọ́n lọ sí gbogbo àgbáyé. Àṣẹ ìkan náà ló fi fún àwa náà lénìí pé ká lọ wàásù fún gbogbo àwọn ènìyàn, ká kéde fún gbogbo àwọn ènìyàn yìí pé agbára ìgbàlà, agbára ìdáríjì, agbára ìdáláre, agbára ìwòsàn àti fífún Jésù Kristi. Nítorí náà la ṣe ń tẹnumọ́ wípé Jésù Kristi ń bẹ láàyè síbẹ̀. Ìwọ náà lè gba ìwòsàn rẹ, ìwọ náà lè gba ìgbàlà rẹ, o lè gba iṣẹ́ ìyanu rẹ lọ́wọ́ rẹ lénìí yìí. Ibikíbi tó o bá wà nísinsìnyí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, iṣẹ́ ìyanu rẹ ó tẹ̀ ọ́ lọ́wọ́, Olúwa yóò tú ẹ sílẹ̀. Lẹ́yìn tí Pétérù ó lọ sí ìlú kan tí à ń pè ní Lídà, ẹ jẹ́ á ka ìtàn yìí. Ó wà nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí 9 ẹsẹ̀ 32. Ó sì ṣe bí Pétérù ti ń kọjá la ẹ̀kún gbogbo lọ, ó sọ̀kalẹ̀ lọ tọ̀ àwọn ènìyàn mímọ́ tí ń gbé Lídà pẹ̀lú. Lídà jẹ́ ìlú kan, ó jẹ́ ìlú, ó sì tóbi. Àwọn èèyàn mímọ́ wà níbẹ̀. Pétérù wá lọ síbẹ̀, ṣùgbọ́n ńgbà tó débẹ̀, ó wá rí ọkùnrin kan ní ẹsẹ̀ 33. Níbẹ̀ lórí ọkùnrin kan tí à ń pè ní Enia, tí ó dùbúlẹ̀ lórí àkéte ní ọdún 8, ó ní àrùn ẹ̀gbà.
Pétérù wí fún ọ pé, Éníà, Jésù Kristi mú ẹ lára dá. Ó rí i pé ó yàtọ̀ fún pé lórúkọ Jésù dìde kó máa rìn. Ọ̀tọ̀ ni àdúrà tí Pétérù gbà níbí. Ó sọ fún pé Jésù Kristi mú ọ lára dá. Ó túmọ̀ sí pé Jésù wà níbẹ̀ lákòókò yẹn. Ó túmọ̀ sí pé Jésù wà lọ́dọ̀ Pétérù lákòókò yẹn. Jésù wá mú Éníà ọkùnrin yìí, ó mú lára dá kúrò nú àrùn ẹ̀gbà tó ti ń ṣe fún ọdún 8. Kí o sì tún dìde, kí o tún àkéte rẹ ṣe. Ó sì dìde lójú kan náà. Gbogbo àwọn tí ń gbé Lídà àti Sárónì sì rí i, wọ́n sì yí padà sí Olúwa. Ẹ̀kọ́ tí à ń kọ́ lóòórọ̀ yìí ó ní wípé Jésù Kristi mú ọ lára dá. Látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì lé ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí yè, ọ̀rọ̀ ìyè ni, ọ̀rọ̀ ìgbàlà ni, ọ̀rọ̀ agbára ni, ọ̀rọ̀ dáǹdè ni. Nígbàkúgbà tó bá gbà á gbọ́, yóò ṣe iṣẹ́ ìyanu nínú ayé rẹ, torí agbára wà nú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ò sì lágbára. Ó mú Júdà olójú méjì lọ, ó ń gúnni dé pínpín ọkàn àti ọ̀rá àti egungun, ó ń pín wọn níyà. Ó sì ní olùmọ̀ọ́rẹ́ inú àti gbogbo ètè ọkàn. Ẹni tó jẹ́ pé ohun tó fìdí òtítọ́ múlẹ̀ pé ní tòótọ́ Jésù Kristi ń bẹ láàyè ni pé nígbà tí Pétérù sọ fún ọkùnrin yìí pé Jésù Kristi mú ẹ lára dá, lójú kan náà Jésù fọwọ́ lé e, ó sì mú lára dá. Torí ìlérí tó ṣe fún wa ni pé níbikíbi tí ẹ bá lọ, mo wà níbẹ̀ pẹ̀lú yín, mo wà níbẹ̀ pẹ̀lú yín láti ṣiṣẹ́ ìyanu, láti gba ẹlẹ́ṣẹ̀ là, láti dá òǹdè sílẹ̀, láti tú àwọn tẹ̀sùn pọ́n lójú sílẹ̀. Nítorí náà, o kò lè ṣe aláìní iṣẹ́ ìyanu rẹ. Ní kété tó o bá ti gba ọ̀rọ̀ tí a wàásù fún ẹ gbọ́, o kò lè ṣe aláìní iṣẹ́ ìyanu rẹ, nítorí pé Jésù Kristi wà lọ́dọ̀ rẹ níbẹ̀ yẹn. Nítorí náà, kò sí tí ò lè ṣe nínú ayé rẹ. Ó wà láàyè síbẹ̀ láti ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Jésù Kristi yìí, ó kú ó sì jíǹde. Ṣé ẹ mọ̀ pé òkú kò lè ṣe nǹkan kan? Ẹni tí ò bá wà láàyè, ẹni tó jẹ́ pé òkú ni tí ò sí láàyè, kò lè ṣe nǹkan kan. Torí bẹ́ẹ̀ la ṣe ń sọ fún ẹ pé Jésù Kristi wà láàyè, ó kú ó sì jíǹde kúrò nínú òkú ní ọjọ́ kẹta. Ìyẹn jẹ́ ayọ̀ onígbàgbọ́, ìyẹn jẹ́ agbára wa. Ẹ jẹ́ á padà sínú ibi kíkà wa ti èní nínú ìsàn àwọn àpèsẹ́lì orí 9 ẹsẹ̀ 32. Pétérù lọ sí ìlú Lídà. Nígbà tó débẹ̀, ó bá ọkùnrin kan, ẹni tó ti dùbúlẹ̀ àìsàn lórí àkéte fún ọdún 8. Fún ọdún 8. Ọdún 8 ni ọkùnrin yìí tí à ń pè ní Éníà tó ti wà lórí àkéte àìsàn. Ọkùnrin yìí, a ò mọ tó fà á, ṣùgbọ́n àrùn ẹ̀gbà gbé sánlẹ̀. Àrùn ẹ̀gbà ó gbé sánlẹ̀ fún ọdún 8. Bákan náà ni mò ń sọ fún ẹ lónìí, a rí ẹni tí ó wà lórí àkéte àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí bí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí. Mo mú ìròyìn ayọ̀ wá fún ẹ. Ìwọ tó o bá ń gbọ́ ọ̀rọ̀ yìí tó jẹ́ pé orí àkéte àìsàn ló wà, ibà ló gbé ẹ kánlẹ̀, àìsàn mìíràn ló gbé ẹ kánlẹ̀ tá ò lè morúkọ rẹ̀, ìwọ pẹ̀lú òtí ẹ̀ morúkọ rẹ̀. Sí aláìsàn kan wà tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, àìsàn tó ti gbé ẹ, tó ti mú ọ lọ sílé ìwòsàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Irú àrùn wo ló ń ṣe ẹ́? Irú àrùn wo ló gbé ẹ kánlẹ̀? Irú àrùn wo ló ń dà ọ́ láàmú tó ń pòye ilé hospital ṣáṣá? Irú àìsàn yòówù tí ọ̀tá fi sínú àgọ́ ara rẹ, irú àrùn yòówù tí ìránṣẹ́ èṣù tán fi sí ọ lára, mò ń sọ fún ẹ lónìí pé Jésù Kristi wà níbẹ̀ yẹn, yóò mú ẹ lára dá. Fetí sí ìfilọ̀ yìí o. Nígbà tí Pétérù dé ọ̀dọ̀ Éníà yìí tó lé Lídíà, ó wá dà yìí pé Jésù Kristi mú ọ lára dá. Ohun kan náà ló máa ṣẹlẹ̀ síwọ náà lówùúrọ̀ yìí. Jésù Kristi ó mú ọ lára dá. Fetí sí ìfilọ̀ yìí. Jésù Kristi yóò mú ọ lára dá. Mo sọ fún ọ wípé olùwòsàn ni Jésù. Mo sọ fún ẹ wípé olùgbàlà ni Jésù.
Mo sọ fún ẹ wípé olùdáǹdè ni Jésù, yóò dá ẹ nídè kúrò ní gbogbo ìdè Sátánì, yóò tú ẹ sílẹ̀ kúrò ní gbogbo àrùn yòówù èyí tó bá ń ṣe ẹ́. Tó bá jẹ́ pé ò fẹ́ irú àrùn bẹ́ẹ̀, tó fẹ́ ìwòsàn, tó fẹ́ ìmúláradá, tó fẹ́ ìdáǹdè, fetí rẹ sí ìfilọ̀ yìí. Mo ń sọ fún ẹ lówùúrọ̀ yìí wípé Jésù Kristi yóò mú ẹ láradá. Nítorí pé èyí ni Pétérù sọ fún ọkùnrin yìí, ó ní Jésù Kristi mú ẹ láradá. Ó sì sọ fún un pé dìde kí o sì tún àkéte rẹ ṣe. Ó sì dìde lójú kan náà. Dìde tún àkéte rẹ ṣe. Mo ń sọ fún ìwọ náà lówùúrọ̀ yìí, dìde kúrò lórí ẹní àrùn tó wà yẹn, dìde kúrò lórí bẹ́ẹ̀dì tó wà yẹn, nítorí àìsàn tó gbé ọ kánlẹ̀ tó ò lè dìde kúrò lórí bẹ́ẹ̀dì, ó dìde kúrò lórí ibùsùn. Ìwọ tí ibà kójú pọ́n dà láàmú, ìwọ tí inú wíwú, inú rẹ dàbí pé o lóyún, o kì í sobìnrin ṣùgbọ́n dàbí pé inú rẹ wú, ó wá dàbí pé o lóyún. Àrùn yẹn ti gbé ẹ kánlẹ̀, bóyá kíndìnrín rẹ ló daṣẹ́ sílẹ̀, bóyá àrùn àtọ̀gbẹ ló ń ṣe ẹ́. Ìwọ tí ibìkan wú ní ara rẹ, ibikíbi tó bá wú ní ara rẹ, ibikíbi tó bá wú ní ara rẹ, mo ń sọ fún ẹ pé Jésù Kristi ó mú ọ lára dá. Ìwọ tó dàbẹ̀ ń pé bí o ṣe ń gbìyànjú tó, bẹ́ẹ̀ ni àìlera rẹ ń pọ̀ sí i. Mo ń sọ fún ẹ lówùúrọ̀ yìí pé Jésù Kristi mú ẹ lára dá. Irú àìsàn yòówù, irú àrùn yòówù tó lè ní, èyí tó gbé ẹ kánlẹ̀, èyí tó ń dà ọ́ láàmú, èyí tó ń pọ́n ẹ lójú, àrùn yòówù tí ọ̀tá fi ń pọ́n ẹ lójú, mò ń sọ fún ẹ pé Olúwa Jésù Kristi ń bẹ lọ́dọ̀ rẹ níbẹ̀ yẹn, yóò mú ẹ lára dá, yóò mú ẹ lára dá, yóò mú ẹ lára dá. Àrùn àtọ̀gbẹ, àrùn àtọ̀gbẹ tó dà ẹ́ láàmú, iṣan ara rẹ tó dàbẹ̀ ń pò daṣẹ́ sílẹ̀, ìsun ẹ̀jẹ̀, àwọ́ká nínú ara rẹ, aromọléegun tó ń ṣe ẹ́, ìpákè ní tiẹ̀, ìyẹn ni pé ìpákè ló ń ṣe ẹ́, làkú ègbé ló ń ṣe ẹ́, ẹ̀yà ara mú ẹ, ibà kójúpọ́n, ẹ̀jẹ̀ dídú nínú ara rẹ, ẹ̀jẹ̀ gbígbóná, ẹ̀jẹ̀ gbígbẹ ṣá, ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ tí kòkòrò wà nínú rẹ̀, ìbá ṣe éèdì, irú àrùn yòówù tó wà nínú ẹ̀jẹ̀ rẹ, ọkàn tó ń dákú, ọkàn tí ò ṣiṣẹ́ dáadáa, ìyẹn ni pé oríṣiríṣi àrùn èyí tó bá lè dà ẹ́ láàmú, Jésù yóò mú ẹ lára dá. Bó bá ṣe ìyàgàn ní tirẹ̀, Jésù yóò wò ẹ́ sàn. Oyún ọjọ́ pípẹ́, ẹni tá a di oyún mọ́ nínú tí ò bímọ, oyún ti ń pọ́ oṣù 12, oyún ti lé lóṣù 12, ọmọ tó tiẹ̀ ká ti bí lọ́dún lóṣù 9, gbogbo òdiwọ̀n, gbogbo àlè tí a fi lé ayé rẹ, gbogbo ègún tí ìdílé, ègún ìlú, ègún abúlé, gbogbo ohun tó ń jẹ́ àjèjì nínú ayé rẹ, mo sọ fún ẹ pé Jésù Kristi yóò mú ẹ lára dá. Ìdènà láti tẹ̀síwájú, gbogbo gbèdéke tí a gbélé ayé rẹ, ìdènà láti lọ́kọ, láti láya, gbogbo ìdíwọ́ ìdènà tó wà lójú ọ̀nà rẹ, Jésù Kristi yóò mú ẹ lára dá. Gbogbo ìwàhálà tí èṣù gbé sí ọ nígbà, Jésù yóò ṣiṣẹ́ ìyanu nínú ara rẹ. Bó bá jẹ́ pé ẹ̀yà ara rẹ ló sọnù, mo sọ fún ẹ nígbà kan pé irú ẹ̀yà ara tó bá sọnù nínú ayé rẹ, irú ẹ̀yà ara tí kò bá pé, ẹ̀yà ara tó dá pé ti kú, mo sọ fún ẹ pé Jésù ń bẹ láàyè, yóò mú ẹ lára dá. Nítorí náà lónìí, gẹ́gẹ́ bí Jésù bí Pétérù ṣe pàṣẹ fún ọkùnrin aníà yìí tó sọ fún un pé dìde, gbé àkéte rẹ, ó sì dìde lójú kan náà. Mò ń sọ fún ẹ nípa ọ̀rọ̀ Ọlọ́run lóòrọ̀ yìí pé dìde kúrò lórí ibùsùn tó wà yẹn, dìde, gbé àkéte rẹ kó o sì máa rìn. Jésù Kristi wà lọ́dọ̀ rẹ níbẹ̀ yẹn. Ó ti ṣèlérí fún wa pé ohunkóhun tí a bá béèrè lórúkọ rẹ̀ yóò ṣe fún wa.
Mo fẹ́ rán ọ létí wípé ète iṣẹ́ ìyanu Jésù Kristi o láti mú ọ lára dá, o láti jẹ́ kí ẹlòmíràn kó gbàgbọ́ nítorí iṣẹ́ ìyanu tó ṣe nú ayé rẹ. Tó bá wo ẹsẹ̀ 25, gbogbo àwọn tí ń gbé Lídíà àti Sárónì sì rí i. Gbogbo àwọn tó wà ládùúgbò àdúgbò tó wà yẹn, ibikíbi tó bá ti ń gbọ́ wàásù yìí, gbogbo àwọn tó ti rí ọ tó mọ̀ pé àìsàn yẹn wà nú ayé rẹ, gbogbo àwọn tó rí ọ tán mọ̀ pé o ti ní ìṣòro yẹn, ìṣòro wárápá, ìṣòro ìsínwín, wọ́n á rí, wọ́n á sì yin Ọlọ́run lógo. Àwọn pẹ̀lú ó sì gbàgbọ́. Ìdí nìyẹn tí Jésù ó fi ṣe ìyanu nú ayé rẹ, nítorí pé aláàánú ni, olóore ọ̀fẹ́ ni. Nítorí náà Jésù Kristi yóò mú ẹ lára dá, yóò wò ẹ́ sàn, yóò ṣiṣẹ́ ìyanu nú ayé rẹ kí o lè gbàgbọ́ pé ó ní Olúwa àti Olùgbàlà rẹ, kó lè gbà ẹ́ là, kó lè fún ọ ní ìyè àìnípẹ̀kun, kó o sì lè ní ìyè àìnípẹ̀kun. Ìdí nìyẹn tí ó fi gbà ẹ́ là, ìdí nìyẹn tí ó fi wò ẹ́ sàn, ìdí nìyẹn tí ó fi mú ẹ lára dá. Lónìí mo ń sọ fún ẹ pé Jésù Kristi yìí kò yí padà. Ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayérayé. Nítorí náà mo gbàgbọ́ pé bí Jésù Kristi ṣe mú ọkùnrin yìí lára dá, yóò wo ìwọ náà sàn lówùúrọ̀ yìí, yóò ṣàánú fún ẹ. Mo wá ṣàkíyèsí nǹkan kan bí ó rí pé Pétérù kò ṣẹ̀ṣẹ̀ máa wàásù pé àníà gba Jésù gbọ́, gba Jésù lólúwa àtùgbàlà rẹ̀, ṣùgbọ́n dàn wípé ó kàn wọlé tọ̀ ọ́ lọ, ó sì gbàdúrà fún un, ó ní Jésù Kristi mú ẹ lára dá. Àrùn ẹ̀gbà náà sì fi sílẹ̀. Àrùn tó bá ti ń ṣe ọ́ láti yọ ọdún yìí, mo sọ fún ẹ pé yóò fi ọ́ sílẹ̀. Ìwọ sáà gbàgbọ́, gba Ọlọ́run gbọ́, gba àwọn wòlíì rẹ̀ gbọ́ pẹ̀lú, ìwọ ó sì ṣe rere. Gba Ọlọ́run gbọ́, gba àwọn wòlíì rẹ̀ gbọ́ pẹ̀lú, ìwọ yóò sì ṣe rere. Nítorí pé Jésù yóò tí ì yí padà. Ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayérayé. Ó jẹ́ aláàánú síbẹ̀, ó jẹ́ olóore ọ̀fẹ́ síbẹ̀, ó jẹ́ alágbára síbẹ̀, ó sì ń padà bọ̀. Torí gbogbo àwọn tó bá fẹ́ gbàlà, ó lè mú ìwòsàn. Nípasẹ̀ ìwòsàn, ó ń gba ọ̀pọ̀lọpọ̀ ọlà. Nípasẹ̀ iṣẹ́ ìyanu, ó ń gba ọ̀pọ̀lọpọ̀ ọlà. Nípasẹ̀ ìrònúpàdà, ó ń gba ọ̀pọ̀lọpọ̀ ọlà. Oríṣiríṣi ọ̀nà ni Jésù máa ń gbà gba àwọn ènìyàn tiẹ̀ là. Ó rí i pé ọkùnrin yìí níbí dájúdájú ó rí ìgbàlà, nítorí pé ńgbà tó gbà ìwòsàn tán, nígbà tó gbà ìwòsàn kúrò nínú ẹ̀gbà tó ń ṣe é, àwọn ará Sárónì, àwọn ará Lídà, wọ́n sì rí i, wọ́n yí padà sí Olúwa. Wọ́n jẹ́wọ́ pé ní tòótọ́ Jésù tó ń wàásù rẹ̀ kì í ṣe èké. Wọ́n gbàgbọ́ pé ní tòótọ́ nígbà tán ríṣẹ́ ìyanu yìí, ọkàn wọn gbọgbẹ́, wọ́n ní ha, òtítọ́ ni Jésù yìí o. Ẹ ti ń sọ fún wa pé Jésù wá sí ayé, ẹ ti ń sọ fún wa pé ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ẹ ti ń sọ fún wa pé ó jíǹde kúrò nínú òkú. Àwa gbàgbọ́ wà yìí o. Ọ̀kan náà ló ṣẹlẹ̀, ó sì tún ṣẹlẹ̀ títí dàkókò yìí. A sọ fún wa nípa ti Tómásì, ẹni tó lọ sí India ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Nígbà tó dé India, àwọn ará India jẹ́ abọ̀rìṣà. Wọ́n ń bọ òrìṣà Hindus, wọ́n ń bọ òrìṣà Hindus. Ṣùgbọ́n gbà tí Tómásì débẹ̀, ẹni tá à ń pè ní Dídímù, ó sọ fún wọn pé òun wá wàásù Jésù fún wọn, ẹni tó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ẹni tó jíǹde nítorí ìdáláre wa, ẹni tó ti ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ wa. Òun wá wàásù Jésù fún wọn. Wọ́n ní Jésù wo lòun wàásù? Ó ní ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ bomi sínú àwo, kẹ́ ẹ wá dà sókè. Tẹ́ ẹ bá ti dà sókè, omi yẹn kò ní padà wálẹ̀, toró dájú pé tẹ́ ẹ bá ti da omi sókè, òfin lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀, omi yẹn ó wálẹ̀ ni. Ṣùgbọ́n sọ fún wa pé Jésù tí mò ń wàásù fún yín, òtítọ́ ni.
Ẹ dá omi sókè, kò ní wálẹ̀ lórúkọ Jésù. Ní wọ́n bá da omi sókè, lómi ò bá wálẹ̀, ló ń bá dúró lójú ọ̀run. Wọ́n ní ha, ajẹ́pẹ́ Ọlọ́run tó mú wá, Ọlọ́run tó lágbára jẹ́ Ọlọ́run òrìṣà wọn lọ ni. Ibẹ̀ ni Kìrìsìtẹ́nì wà títí dọjọ́ èní yìí ní India. Mo ń sọ fún ẹ bákan náà wípé ìwọ tó o ti ń bọ òòṣà láti ọjọ́ yìí, ìwọ tó o ti ń ṣẹ̀sìn láti ọjọ́ yìí, gbàgbọ́ nínú orúkọ Jésù yìí. Bí àìsàn bá ń ṣe ọ́, gbàgbọ́ nísinsìnyí, Jésù Kristi yóò mú ẹ lára dá. Nígbà tí wọ́n rí iṣẹ́ ìyanu yẹn, wọ́n gbàgbọ́. Ohun kan náà ló ṣẹlẹ̀ sáwọn ará Sárónì àti Lídíà yìí. Nígbà tí Jésù Kristi mú Èníà lára dá, àwọn èèyàn gbàgbọ́. Mo sọ fún ẹ wípé ète iṣẹ́ ìyanu Ọlọ́run nìyẹn. Ète tí Jésù fẹ́ ń ṣiṣẹ́ ìyanu nìyẹn. Ó dẹ̀ ń ṣe títí dàkókò yìí kó lè fi wọ̀nyí pé òun láti ọwọ́ Ọlọ́run yàn láti gbà wá kúrò lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àìsàn, gbogbo àrùn. Ète nìyí o, pé ní kété tó o bá ti ríṣẹ́ ìyanu yẹn, ohun tọ́lọ́run fẹ́ kó o ṣe ni pé kó o ní ìyípadà ọkàn, gẹ́gẹ́ bí àwọn ará Sárónì àti Lídíà yìí ti ní ìyípadà ọkàn tí wọ́n sì yípadà sí Olúwa. Nítorí náà, a fẹ́ lọ sójúṣe báyìí, a fẹ́ lọ gbàdúrà nísinsìnyí. Olúwa yóò ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Ohun tí mo fẹ́ sọ fún ẹ ni pé ìfàmòróyàn ó wà lọ́dọ̀ rẹ ń bẹ̀ yẹn, ẹ̀mí mímọ́ wà lọ́dọ̀ rẹ. Nítorí náà, ẹ̀mọ́ yóò fọ́ gbogbo àjàgà tó bá wà nínú ayé rẹ. Irú àjàgà yòówù tí ọ̀tá bá gbé sínú ayé rẹ, ẹ̀mọ́ yóò fọ́ àjàgà náà nísinsìnyí. Mo fẹ́ ká lọ gbàdúrà. Tó bá wà níbẹ̀ yẹn, tó bá wà lórí àkéte àìsàn, tàbá àwọn kan wà ní hospital, ó ti bá àwọn kan lọ sílé ìwòsàn, dárúkọ wọn nísinsìnyí kó o sì náwó sókè fún wọn, nítorí pé Olúwa yóò ṣiṣẹ́ ìyanu nísinsìnyí. Iṣẹ́ ìyanu wàràǹṣeṣà yóò ṣẹlẹ̀ nítorí pé Jésù wà lọ́dọ̀ rẹ níbẹ̀ yẹn. Ẹ̀mọ́ wà níbẹ̀ yẹn tó máa da òróró lé ẹ lórí. Ìfàmúróyàn yóò fọ́ gbogbo àjàgà inú ayé rẹ. Jẹ́ ká gbàdúrà. Ìbáà ṣe jẹ̀díjẹ̀dí ọdún tó ti pẹ́, ìbáà ṣe yọ̀dí ọdún tó ti pẹ́, ìbáà ṣe oríṣiríṣi àìsàn tá ò tiẹ̀ lè dárúkọ tán, gbọ́wọ́lé ibi tó bá ń dùn ẹ́, tàbí kó gbọ́wọ́lé orí ọmọ yẹn, tàbí kó gbọ́wọ́lé aláìsàn yẹn, tàbí kó gbọ́wọ́lé aláìsàn bá a ṣe ń gbàdúrà. Ní wàràǹṣeṣà iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ nítorí pé Jésù wà lọ́dọ̀ rẹ níbẹ̀ yẹn láti mọ̀ yìí pé ní tòótọ́ ló wà láàyè. Ó ti kú, ó sì jíǹde, ó sì ń bẹ láàyè síbẹ̀. Nítorí náà, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́rọ̀ torí pé ò yí padà. Aláàánú ni ọ́, olóore ọ̀fẹ́ ni ẹ́, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu. Ǹjẹ́ nísìn mo gbàdúrà fún àwọn aláìsàn, fún àwọn aláìlera, àwọn tí àìsàn gbé kánlẹ̀, àwọn tí àrùn dè mọ́lẹ̀. Ǹjẹ́ lórúkọ Jésù Kristi, ẹ gba ìwòsàn. Jésù Kristi mú ọ lára dá. Ẹ̀mí mọ́ ó tú gbogbo ìdè ayé rẹ, gbogbo àjàgà tí ọ̀tá gbé wọ̀ ẹ́ lọ́rùn nípa àfàmóróyàn, mo fọ́ tútú lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run kó gbọ́wọ́lé yín nísinsìnyí. Ìfàmúròyàn kó bà gbogbo àjàgà náà jẹ́, gbogbo àjàgà àrùn, gbogbo àjàgà ìsàn, èyí tí ọ̀tá gbé sí ọ lára, èyí tí ọ̀tá gbé sáyọ ọmọ rẹ, ara ọkọ tàbára aya, tàbára bàbá tàbí ìyá, tàbí àbúrò tàbí ẹ̀gbọ́n, irú àjàgà yòówù tí ọ̀tá gbé sínú ayé ẹni náà, mo bà á já lórúkọ Jésù, mo bà á jẹ́ lórúkọ Jésù. Ìfàmúróyàn ó yá, fọ́ títí lórúkọ Jésù. Gbogbo àjàgà àrùn, gbogbo àjàgà ìsàn, ẹ máa fọ́ títí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà yìí pé Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, gbọ́wọ́ rẹ lé wọn nísinsìnyí, mú wọn lára dá, wò wọ́n sàn kó dá wọn nídè, wò wọ́n sàn kó mú wọn lára dá, kó tú wọn sílẹ̀, kó sì dá wọn nídè, kí wọ́n sì lè gbàgbọ́ pé ìwọ ni Olúwa àti Olùgbàlà wa. Bàbá, mo gbàdúrà pé nísinsìnyí ẹ fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nú ayé wọn. Gbogbo àwọn tó wà lórí àkéte àìsàn, kí wọ́n dìde nísìnyí lórúkọ Jésù. Ẹ dìde kúrò lórí àkéte àìsàn yẹn lórúkọ Jésù. Ẹ gba ìwòsàn, ẹ gba ìmúláradá ní àṣẹ àti orúkọ Jésù. Ẹ gba ìwòsàn àti ìmúláradá lórúkọ Jésù.
Bàbá, dúpẹ́ pé o ti gbọ́ àdúrà yìí. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Má gbàgbé pé ète iṣẹ́ ìyanu Olúwa ó ní pé kó jẹ́rìí fún ẹnu ẹlòmíràn, kí wọ́n pẹ̀lú ó sì gbàgbọ́ pé Jésù Kristi ni Olúwa àti olùgbàlà ọkàn rẹ, kó o lè ní ìyè àìnípẹ̀kun nípa orúkọ rẹ̀. Àlàáfíà Ọlọ́run yóò sì máa bá ẹ gbé. Máa jẹ́rìí rẹ fún ẹlòmíràn. Sọ fún àwọn ará ilé rẹ, sọ fún ará ibi iṣẹ́ rẹ ohun tí Jésù ṣe fún ẹ, àánú tó rí gbà, oore ọ̀fẹ́ tó fi bá ẹ ṣe. Sọ fún àwọn ẹlòmíràn, ìwòsàn ní òun yóò sì jẹ́ báńtá lẹ́nu ayé rẹ. Àlàáfíà Ọlọ́run kó máa wà pẹ̀lú yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.